So anytime we knock at your door that we need you on this program, you just don't have to hesitate. Yes, it's another beautiful time on the program, and our guest is already in the house. I'm here, Olushola Ishebalata Marcus, and my partner is here also. We talk about the welfare of workers, civil servants at the national level, state level, and at the local level, as I've said. And this evening, another profession is not left out. The president is here. He will talk about himself and the association, at the same time the welfare package, and so how the challenges they are facing. Then in the olden days, by the time I say that, you will have known whom I'm talking about, because when we were young, each time we heard that name, we run inside, everybody will start closing the door. Yeah, they are here, they are here. When I reach that stage, you will definitely get to know who is our guest for this evening. It's not me alone on the program. He's around, like seriously, it's now becoming a very serious. Okay, you are welcome, Seyi.
Mo kí ilé ẹ ṣe ẹ kú ojú wòran wa, ẹ kú ọjọ́ méjì mẹ́ta torí ìjẹ́jọ́ láti wá sórí ètò ìkẹyìn.
Yes, sir.
Lónìí ẹ gbádùn wa bí ibo ṣe gbádùn tíì ẹ.
Táwọn máa wá gbádùn ògì gbóná.
Bẹ́ẹ̀ ni, lónìí ẹni tá a gún wá sórí ètò yìí, ẹ̀yin pàápàá ẹ ti mọ̀ pé ìwọ wá gbé nǹkan ní tó dáa ló sì gbé. Ẹ máa bá wa ká lọ. Ẹ ṣeun.
Yes, thank you, Seyi. As I've said earlier, there is a slogan we do say that Òpópó Mọ́kà ó mọ́ ruru. Yes, so àwọn èèyàn ló ń tọ́jú ẹ̀. There are some set of people in our environment, in our society, in our community that deals with that when it comes to national level and it's, at the state level, at local level. They deals with make sure the hygiene is perfect in our community. And so we have Sanitarian Comrade Ola Sunday Olufemi, the President, Environmental Health Officers Association of Nigeria, that is Osun State Chapter. Comrade, say hello to people, to people at home.
Yeah, I want to say hello. I want to say hello. Good evening to you and moderators here. People at home, I want to appreciate all of you. It's a beautiful day. I want to believe that we are all living good. You continue to live good.
Thank you very much. You're welcome on the program. And so let me start off by saying, health workers, your association, what explanation do you have to give to the people out there to make them understand that you are not dealing with dirty work?
Yes, we thank God for this profession. That the way and manner we get, rise to this position, you know that it's been, thing of joy being in this profession. The fact that you are into health, environmental health for that matter, you personally want to appreciate, your personality being involved in such a profession in science subjects, and having gone to School of Health Tech, or School, College of Health Tech, university, even to the point of obtaining PhD, even professorship. You see that yeah, we have to thank God for this opportunity that's given many, many of us. And then as four, we have three, we have two, we have one. And then after that, we also go further to study environmental health related course in university, even to the point of obtaining PhD, even professorship. You see that yeah, we have to thank God for this opportunity that's given many, many of us. And then as four, we have three, we have two, we have one. And then after that, we also go further to study environmental health related course in university, even to the point of obtaining PhD, even professorship. You see that yeah, we have to thank God for this opportunity that's given many, many of us. And then as four, we have three, we have two, we have one. And then after that, we also go further to study environmental health related course in university, even to the thank God for this opportunity that's given many, many of us. And then as four, we have three, we have two, we have one. And then after that, we also go further To study environmental health related course in the university, even to the point of obtaining PhD, even professorship. You see that yeah, we have to thank God for this opportunity that's given many, many of us. And then as four, we have three, we have two, we have one. And then after that, we also go further to study environmental health related course in the university, even to the point of obtaining PhD, even professorship. You see that yeah, we have to thank God for this opportunity that's given many, many of us. And then as four, we have three, we have two, we have one. And then after that, we also go further to study environmental health related course in the university, even to the point of obtaining PhD, even professorship. You see that yeah, we have to thank God for this opportunity that's given many, many of us. And then as four, we have three, we have two, we have one. And then after that, we also go further to study environmental health related course in the university, even to the point of obtaining PhD, even professorship. You see that yeah, we have to thank God for this opportunity that's given many, many of us. And then as an individual, I've never regretted being in this profession, because the profession has actually broadened my knowledge, has actually broadened my view, the way I view people, the way I relate to people, actually helped each and every one of us that are in this profession. So it's a good thing as a environmental officer. Maybe it will interest you to let you know that even when you talk about labor matters, if you look at antecedent of we environmental officers, when you look at the sensitivity of the nature of our job and of individuals, you will say that we are opportune to rise even to the post of NSC president national. The present NSC president of Nigeria, Comrade, Sanitary Comrade Ayumba Waba, is an environment officer.
Eh. Is that I don't know.
So you wouldn't know. Oh, he was the secretary of our National Association under the leadership of late Biodun Bamgboye.
Mm. Okay.
Our, you know the Ghana, Biodun Bamgboye, Dr.
Okay, yes.
Bamgboye was the national president. Our Ayumba Waba was his secretary, national.
Mm. Okay.
And he also rose to the post of being the chairman of Medical and Health Workers Union at the national level.
Mm.
It was then that they saw his activeness, proactiveness, okay, and now rose to the post of the present incumbent national president of NSC.
Mm.
And he's performing wonderfully well.
Thank you. Thank Okay, National Logi is sanitarian too.
Even Nogi, National Nogi, the national Nogi is also in Santeria. Tunji Ambali, he was the L1 president for Ogun State at the time.
Ambali. Okay.
He was listening to the post of so
Thank you very much, Sanitarian Ola Sunday Olufemi. Before Sheyi engage you, let me say, how will you describe the functions of your officers, the functions of your association, and your work at large, at every level, national, at national level, state level, local level?
yes,
There shouldn't be any difference. So,
yeah, yes. As a render to what I have said, I think it's enough evidence that we are very, very capable. We are dutiful of doing our job.
of doing what? What is your job?
Okay, our job is ensuring that we have clean environment.
Mm-hmm.
That is our primary, and that's why we call them, we call us Wole Wole. That's our primary assignment.
Look at house, look at house, check house, check house.
It's more than that, okay? We're also into water provision.
Okay.
Presently, the program of His Excellency, Senator Nurudeen Ademola Adeleke, to mark his 100 days in office, part of the project is the provision of water.
Of water. Mm.
One borehole per each local government. We are in charge, okay, and we are doing well, together with those that are doing it. So we are also into market sanitation. We are also into health, school health services. We are also into, control of diseases.
And so on. And so apart from house to house, wole wole, that people used to call us. So people that are into water, we have people into training of food vendors, we have people into waste management, disease control. We actually specialize on these key topical issues. And I want to believe our officers, they are doing well.
Thank you very much. Thank you. Ṣèyí, torí mo rò pé o ti ń ronú bó ṣe máa join wọléwọlé báyìí.
Mo kí Comrade Ọlá Sunday Olúfẹ́mi. Ǹjẹ́ àwọn ojúṣe wo tàbí àwọn ìrírí wo lèèyàn gbúdọ̀ ní? Àwọn ABC àti ABD wo lèèyàn gbúdọ̀ kà kéèyàn tó lè di sanitarian bíi tiyín?
Yes, gẹ́gẹ́ bá a ṣe sọ ní fìtòfìtò, lẹ́yìn ìgbà téèyàn bá jáde Grammar School tó dẹ̀ pass ní credit level, ó kéré jù credit 5 nínú subject tó jẹ́ ti sáyẹ́ǹsì, English, maths, physics, chemistry, biology. Tí ó bá ti wá ní márààrún yẹn ni yóò wá gba School of Health Tech lọ. Ìyẹn ló common jù, torí àwọn míì tí lọ ń gba kọ̀rọ̀ di wọléwọlé sí tí wọ́n lọ university directly. Ṣùgbọ́n àwọn ọ̀pọ̀lọpọ̀ wa ló yẹ pé a kọ́kọ́ lọ kọ́ṣẹ́ mọ́ṣẹ́ ní College of Health Tech tàbí School of Hygiene. Ibi kan kò bá nígbà tá a bá lọ ọdún 3 tàbí ọdún 4 tàbí ọdún 2, àwọn á gba ìwé gẹ́gẹ́ bí òṣìṣẹ́ wọléwọlé. Ìgbà yẹn láwọn á máa wáṣẹ́, ìjọba lè gbà wá, aládàáni lè gbà wá, hospital lè gbà wá, iléeṣẹ́ ńláńlá lè gbà wá. Tó bá yẹ pé ìjọba ni ó dẹ̀ gbà wá, wọ́n ń gbà wá sí federal. A wà ní port, a wà ní seaport, a wà ní airport, a wà ní disease control, a wà ní Ministry of Water Resources, federal ni mo sọ yìí, a wà ní Ministry of Health, a wà ní Ministry of Environment. Bẹ́ẹ̀ náà ní local government, ní state náà, ní Òṣogbo gẹ́gẹ́ bí àpẹẹrẹ bá dàbí níbẹ̀ yẹn, wọ́n kàn lè má wọṣọ. Wọléwọlé wà ní Ministry of Water Resources, wọ́n wà ní Ministry of Environment, wọ́n wà ní Ministry of Health, wọ́n wà ní Primary Health Care Development Board, wọ́n wà ní Buwẹ́sà, wọ́n wà ní OMA.
Ó pọ̀ káàkiri. Ẹ má jẹ́ kí
Àwọn ará council la máa ń wọṣọ.
It's like you take a larger percentage of workers in the state.
ẹ jẹ́ kí n
Rárá, kò rí bẹ́ẹ̀, a kéré níye, a kéré níye. Ó yẹ ká pọ̀, àwa pọ̀.
Ọ̀hún àti rí báyìí. Jù báyìí lọ.
torí ìbéèrè mi,
Ibi tá a sọ pé wà gan méjì, mẹ́ta, ẹyọ kan lọ́pọ̀.
ìbéèrè tó tẹ̀lé ìtẹ̀ǹdá ilé ìtẹ̀ǹdá lọ́wọ́, mo rí i pé ó ti fẹ́ máa wọnú ara wọn. Kí n kúkú béèrè pé kí lójúṣe èèyàn tó bá jẹ́ wọléwọlé, kí ni ojúṣe wọléwọlé ẹ̀yin wọléwọlé láwùjọ wa?
As the name imply, bí orúkọ gan ṣe bá a ṣe sọ kan gan, wọlé wọlé. Ẹ rí wípé iṣẹ́ wa aráàlú mọ̀. Iṣẹ́ wa pàtàkì jùlọ lákọ̀ọ́kọ́ ni pé kí á lọ rí wípé àwọn ènìyàn ń gbé nínú àlàáfíà. Ẹni tí ò bá wá gbé nínú àlàáfíà yẹn, ká jáwèé fún, ká kìlọ̀ fún, ká ṣe létí. Tí ò bá gbọ́, á wà jáwèé fún. Tí ò bá tún wá gbégbèsè lórí, á wà gbé lọ ilé ẹjọ́ tàbí ká fàlẹ̀ àmọ́ sàrí àtàlẹ̀ dá fúnra ẹni bẹ́ẹ̀. So iṣẹ́ wa ni láti rí pé àwọn ènìyàn ṣèmọ́tótó. Ojú adẹ̀ ní agbára láti wọ ilé, ilé délé láti aago 6 àárọ̀ títí dago 6 ìrọ̀lẹ́ àti gbogbo àkókò tó bá yẹ títí gbogbo weekend. Ìdí yẹn ló jẹ́ pé nínú àwọn tó ń gba owó tó nítumọ̀ owó náà ó kàn nítumọ̀ díẹ̀ náà ni o, à ń fẹ́ ẹ̀kúnwó òun ni wọléwọlé wà. Nítorí pé iṣẹ́ wa ní ewu tó pọ̀ gan. A máa ń ṣiṣẹ́ weekend, a máa ń ṣe dalẹ́ dalẹ́ ńgbà míì, a jí kùtùkùtù láti rí pé àwọn èèyàn dà síbi tó yẹ kí wọ́n dà sí. Iṣẹ́ wa tó wá kọjá yẹn, àwa la ṣe training olóúnjẹ. Mo ń sọ̀rọ̀ omi nìsín, àwa la wà ní charge omi. A fà á set up committee washcom tó yẹ pé wọ́n wà ní ìgbọ́nmu omi tí orú yìí tí ìjọba ń ṣe lọ́wọ́ sí ẹ̀ka wa ló wà. Èyí a tún wà ní school health services. A dá oríṣiríṣi club ẹgbẹ́ láàárín àwọn olùkọ́ àti àwọn ọmọ iléèwé tí à ń pè ní health club.
Àwọn akẹ́kọ̀ọ́.
Àwọn náà ni wọ́n máa bá wa kọ́ àwọn tó kù ní bá ṣe ń ṣe ìmọ́tótó. Àwa la wà nígbọ́nu, ó dàbí mo ti sọ̀rọ̀ àwọn olóúnjẹ. Àwa la wà ní ti ìgbọ́nu ọjà, àtúnṣe ọjà, àtúnṣe gbogbo àyíká, bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀. Ìsìnkú, ẹ wo gba tí COVID yẹn ṣẹlẹ̀ láìpẹ́ yìí, Ọlọ́run já rú ẹ̀ mọ́.
Àmì Olúwa.
Gbogbo àwọn tó kù, ẹ mo mọ̀ pé ẹ̀yin náà ṣiṣẹ́ torí pé gbọ́dọ̀ wà bí iṣẹ́ yín. Àwa ò sinmi o. Bí wọ́n ṣe ní kó wà kó máa lọ sílé yẹn, lójoojúmọ́ làwọn ń jáde láti bá ń ṣiṣẹ́.
Olúwa náà ni.
Gbogbo òkú tó dẹ̀ pé àwọn òkú tó bá jẹ́ pé n tó pa wọ́n kì í èèyàn ò gbọ́dọ̀ fara àwa lámọ́ àwa ní o.
Ọwọ́ kan
Àwọn iṣẹ́ tó le tó le yẹn Ọlọ́run dẹ̀ ń fún wa ṣe o. Bí wèrè bá kú sí títì náà, àwa náà náà wá gbé ẹ aláìní ẹ pọ́pà ó bá kú, àwa náà ni àwa gbé. Ọlọ́run ló ń bá wa ṣe, Ọlọ́run dẹ̀ ń fún wa ṣe.
Yes.
Bẹ́ẹ̀ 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 làwọn iṣẹ́ wa tó náà dẹ̀ ń fún wa ṣe.
kí n tiẹ̀ tó máa tẹ̀síwájú, ẹ jẹ́ kí Ṣọlá béèrè ìbéèrè méjì tó wà lọ́kàn.
It's like, well, let me do it this way that we'll go on a very short break now. When we come back, sanitarian Comrade Ola Sunday Olufemi is still on ground to answer some of our questions that remains on this program.
Orúkọ mi ni Sanitary Adùnmádé láti ìjọba ìbílẹ̀ Òṣogbo. Nípa ọ̀gá wa Sanitary Ọlá tó jẹ́ president ẹgbẹ́ wọléwọlé. In fact, ọ̀gá dáadáa ni wọ́n, tó ń ṣe dáadáa. Wọ́n nífẹ̀ẹ́ àwọn ọmọ ẹ̀yìn wọn dáadáa. Wọ́n dẹ̀ ń gbé nǹkan ribiribi ṣe nínú ẹgbẹ́ wa yìí.
My name is Sanitarian Ajayi Abayomi Oluwole, Sanitarian Ola Oluwafemi. He too has been doing his best in ensuring progress in the affairs of the association in the state, also at the local level. He's been impacting positively on the members, he and his team, I mean the associational executives. They've been doing all their best in ensuring that their subordinates or their fellow sanitarians, they perform to the best of their ability at various duty posts. And I pray that God will continually help them, because they've been showing good examples, good leadership capabilities, so that each and every one of us will have good followership in following them and in ensuring delivery in our individual practices in our various duty posts. Well, as regards sanitation in Osun State, they've been trying and making every sense of, they've been giving every sense of belonging to every sanitarians in the state in ensuring that we deliver to our best wherever we find ourselves, both morally, academically, and in every sphere that each and every one of us may find ourselves in the field or the career progression. And I pray that God will surely progress them, lift them up even higher than they ever think of in
Dear viewers, you welcome back on the program. Yes, we have gone to the streets, majorly to offices where we have health officers in the state, and you are listening to what they have to say about their association. Yeah, I was wondering, it's like Sanitarian Olufemi has maybe he has bribed some of those workers because they were really commending him on his effort on ground to move this association forward. And so let me say, Comrade Sunday Olufemi, you welcome. You listen to your people.
Yes.
How much did you give to them?
I have not given anything to anybody. I wouldn't know that you people even were there. I didn't know that you have gone to these individuals.
Okay. Do you have anything to buttress what?
Sincerely, they have spoken their mind, and that is the truth is always constant. And a tree can never make a forest. I've not done it alone. I have my able, EXCO members, the deputy, the vice representing federal, state, local. I have the secretary, assistant, treasurer. All of us all together team up to ensure that we lead leadership by example and we show concern, okay, of individuals, individuals' plight. We actually show concern, be it in all facets, okay, while we are always ready to assist every member. Training, the aspect of training, yes, we do training, even self-sponsored training that have been done several occasions. Recently, we did one recently, okay, the induction of those that have been, engaged, those that have actually gone for in-service training, and after the completion of their program, they wanted to come into our fold. Very few of them just did induction, self-sponsored program, okay? And then when we have new innovations that has to do environmental issues, we call ourselves together, okay, 1 or 2 days, we do self-sponsored, seminar, workshop, okay? Then regularly we have our meetings, okay? At least quarterly we have general meeting where we rub mind together, okay? And whoever that has issue is free to call me, is free to call any of our leaders in the state, anytime, any day, and we're always ever ready to ensure that no one, okay, no one is not attended to.
Thank you, sir. Because you have gone so far, and I was, you kindly permit me to add the welfareism of your workers to that. How will you describe it?
Because I can see that some of your staff want to leave Health Association and move to, some want to come to Aratawu, some want to go to NU. Okay.
I don't think so. Yes.
So how would you describe the welfare of your unions, of your members?
Yes. Well, I want to thank God, maybe because of the job satisfaction that we have, people want to join us. Unfortunately, it's the government that have not been doing the needful to ensure that we have more people, more hands in our fold. So our people, okay, they are always ready to work, despite all the challenges we have in town, because we have issues in town, okay? And that is why I want to employ our people outside there, that we should always be ready. When they see us, they should not run away. Gone are the days that they run away from environmental officers. We don't want people to run away from us. Wait, listen to us. What we have come for is for your own good. And the health of one man is the health of four.
That's your slogan.
That is longer in Latin.
Okay.
Sanitas sanitatum hominia sanita.
Sasa, Sanita, Sanita.
Yes.
Ó dáa, bó bá rí bẹ́ẹ̀, ní ayé ìgbà kan tàbí ní ọjọ́ ọjọ́un tí wọléwọlé bá tẹ̀ ṣe mistake wáyé, tó bá tasẹ̀ àgẹ̀rẹ̀ wáyàn wálé, kásọ bẹ́ẹ̀, ojú wíńdò, ojú fèrèsé ní kálukú mọ̀ bá jáde.
Wọ́n máa ṣe ń tilẹ̀kùn lẹ́yìn náà mọ̀ gbẹ̀kúlé lọ.
Tí tẹ bá rí èèyàn kan tó bá wọṣọ tó jọ ti wọléwọlé, mo rántí àbá kan láyé ìgbà kan máa ń pè jógbó lójó, tí wọ́n bá ti rí àbá jógbó lójó, gbogbo àdúgbò wa ìgbó.
Igbó.
Ká wá wo wọléwọlé ní ìgbà àtijọ́ pẹ̀lú wọléwọlé ní ayé òde òní, kí ni ìyàtọ̀ tó wà ńbẹ̀?
Ọ̀làjú ni, ọ̀làjú ní ìyàtọ̀. Kì í dẹ̀ ṣe iṣẹ́ wọléwọlé nìkan. Ẹ wo iṣẹ́ yín tẹ́ ń ṣe, ẹ rí i pé kì í ṣe bá ṣe ń ṣe níjọ́ náà là ń ṣe ń sìn. Ẹ ṣe rí nígbà yẹn, àwa wọléwọlé ìgbà yẹn, àwọn bóyá ò tẹ̀tí bí Olùwà ìgbà yẹn, a gbọ́, àwa náà gbọ́ lóríṣiríṣi bí àwọn olóṣèlú ṣe máa ń lò wọ́n gbà yẹn, tí wọ́n máa dẹ wọ́n sí àwọn opposition. Èmi ò lè gbà kí olóṣèlú kan lò mí sìn. Wọléwọlé kankan torí àkàwé kò dàbí àwọn àgbà yẹn, àwa kàwé ni a máa ta ń ṣe. Dẹ́ àfẹ́ káwọn èèyàn máa sá fún wa. Èwo làbùrọ̀ sá? Ṣé agbébọn dání? Mọ́ wọn ò sá fún sójà, wọn ò sá fọlọ́pàá. Wọléwọlé tí wàá gbé nǹkan dání wọ́n máa sá fún. Ẹ jẹ́ kí wọ́n dúró kán gbọ́n tá a fẹ́ bá wọn sọ. Torí pé ńgbà tá a bá dúró gbọ́n tá a fẹ́ sọ tí ń jẹ́ promotion best global best practice, ó ní pé ẹjẹ́ àjọjọ sọ àsọyé. Ẹ wo Ìfẹ́dayọ̀ yẹn, Ìfẹ́dayọ̀ local government ní gbogbo South West, ní gbogbo ilẹ̀ káàrọ̀-òjìrì, àwọn nìkan ni wọ́n ti reach ODF, open defecation free, yẹn ni pé a lè rí ìgbọ̀nsẹ̀ mọ́.
Ní ojú gbangba.
Tí wọ́n bá fẹ́ ṣiṣẹ́ wọn, wọn ò fẹ́ ká wọṣọ lọ síbẹ̀. Èmi náà ti ṣiṣẹ́ lórí adé rí, wọn ò fẹ́ ká wọ torí pé káwọn èèyàn má bàa bẹ̀rù. So tá a bá ti wọṣọ lọ, wọ́n fẹ́, a fẹ́ rí wọn gẹ́gẹ́ bí ọ̀rẹ́, wọ́n fẹ́ rí wa gẹ́gẹ́ bí ọ̀rẹ́. Báyìí wọ́n tẹ́tí gbọ́n tá ń sọ. So a máa ń sọ, a máa ń sọ lójú táyé báyìí náà pé ẹ má bẹ̀rù wa mọ́. Pàápàá jùlọ tẹ́ ẹ bá ti ṣẹ̀, ẹ bá ti dẹ́ṣẹ̀, wọ́n tí wọ́n bá ṣe ra kìrì àyọ, ẹ bá dẹ́ṣẹ̀ kó bẹ̀rù wa torí àní gbà. Ẹni tó bá lò dọ̀tí, a ò ní gbà fún. Ṣùgbọ́n ẹni tí ò bá ti lò dọ̀tí, èwo lọ bọ̀rọ̀ sá fún wọléwọlé.
Tọ́ káwọn bẹ̀rù, káwọn aráàlú má bẹ̀rù mọ́. Ẹ já wá padà sí agbọn ti ẹ̀yin pẹ̀lú àwọn òṣìṣẹ́ yín. Bó lẹ ṣe ń ṣe ìlọsíwájú wọn, ìdàgbàsókè wọn, báwo ló ṣe ń lọ?
Ẹ rí i pé àwọn bíi méjì ni wọ́n ti sọ̀rọ̀, tèmi ò tẹ̀ mọ̀ pé ẹ lọ bá wọn. Bó dẹ̀ ṣe rí náà, kò sí ọmọ ẹgbẹ́ kankan tẹ́ máa béèrè lọ́wọ́ ẹ̀. Nínú 100, ó dá mi lójú pé 100 gbọ́dọ̀ sọ wípé à ń gbìyànjú gẹ́gẹ́ bí ẹlẹ́ran ara. Gbogbo ohun tó bá jẹ́ ẹ̀yìn tó ọmọ ẹgbẹ́ là ń ṣe fún. Promotion ni o, ìgbéga ní ti promotion, ìgbéga ní ti prevament, ní ti conversion, ní ti advancement, bẹ́ẹ̀ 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 lọ, òun la ṣe fún gbogbo àwọn tó bá qualify.
Training ńkọ́?
Àti mẹ́nu bà lẹ́ẹ̀kan, ìdánilẹ́kọ̀ọ́ lóòrèkóòrè táyẹ́ pé owó ẹgbẹ́ la máa fi ná láti ṣe ìdánilẹ́kọ̀ọ́ yẹn lóòrèkóòrè.
Ìdánilẹ́kọ̀ọ́.
A ṣe kan láìpẹ́ láwọn wọléwọlé tí wọ́n lọ sí ilé ìwé wa láti wà lẹ́nu iṣẹ́ tẹ́lẹ̀, a kó wọn jọ, a dẹ̀ ṣe ìdánilẹ́kọ̀ọ́ ọjọ́ 2 fún wọn, àwa fúnra wa la sponsor ẹ̀, a dẹ̀ gbà wọ́n sí iṣẹ́ wọléwọlé bẹ́ẹ̀ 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 lọ. Àwọn ọmọ wa tí ó jẹ́ pé wọ́n dẹ̀ jẹ́ ó clean, tó jẹ́ pé ìjọba láti bí ọdún 7 8 sẹ́yìn láti gbà wọ́n, tán fún wọn ní owó táṣẹ́rẹ́, ó yẹ ká ti wá wa gbà wọ́n ọmọ wọ̀nyẹn. Òfin ò dẹ̀ mọ̀ wọ́n lọ títí nítorí pé wọn ò tí ì ṣòṣìṣẹ́ ìjọba. À ń rọ ìjọba kan jọ, tán bá lè bá gbóró àwọn ọmọ yẹn, á dẹ̀ ń ṣakitiyan wọn.
Sanitarian Comrade Ola, amen. Diphtheria is out there, and all this one, the needful is all about taking care of our environment. With the challenges you people are facing when you go out to work, yeah, well, we want you to advise our people out there that we just have to support you to make things work.
as far as your job is concerned?
I want to appreciate you, my dear sister. Yes, taking responsibility is germane. Very, very important. Very, very many of us, we don't take responsibility. We expect government to do everything for us, which is not possible. Government cannot do all. So let us take responsibility to ensure that we have clean environment. Let us engage the service of PSP to take away our refuse. Let us clean our environment. Let us live in very healthy. It's just for your own good. We don't live with you. But like we said, the health of one man is the health of all. So the people, the masses, they have a lot to do to ensure they take responsibility to do what is needful. Maybe even among the elite, see them going to office in the morning, they just open their boot and dump refuse just indiscriminately.
The refuse. Yes.
It's uncalled for. Sponsored by our station, you will see that no, Osun is very dirty. The government, I'm sure the government will help us to do a kind of a mass clearing of all these rubbish so that in the bit we cannot continue to do it on monthly basis. So I want to enjoin our people out there to always do this on Yorùbá.
Ojúṣe gbogbo wa
Ojúṣe gbogbo wa ni láti rí i pé a máa retí kí wọléwọlé sọ ohun tó tọ́ fún wa. Bíbélì mọ̀ pé Kúránì náà sọ pé ẹni tó bá máa rere ṣe tí ò dẹ̀ ṣe ẹ̀ṣẹ̀ ní fún un.
tí ò ṣe.
So gẹ́gẹ́ bí ọmọlúàbí tí Yorùbá jẹ́, ó yẹ ká mọ tó tọ́. Ẹ já ṣe tó tọ́, ẹ já rí i pé àyíká wa wà ní mímọ́. Ẹ jẹ́ ká rí i wípé àwa gan wà ní mímọ́. Ẹ jẹ́ ká rí i wípé a.